Kámú kámú kámú.
Ìdààmú àdúgbò.
Kámú o, kámú o.
Kámú kámú.
Kámú olè olójú kòkòrò ọ̀kánjúà fìrídìí ọ̀kẹ́rẹ́ alọ́kólóhùn kígbe. Kámú tí ò ṣe bá dà nǹkan pọ̀, ẹ má bá dù, ẹ má bá fà. Kámú o, kámú o, kámú o.
Ìdààmú àdúgbò. Tó bá ṣe nǹkan tí ó dá, a ní kó gbà kámú. Bó ṣe ṣe máa ń ṣe nìyẹn. Ó jẹ̀bi ó jàre, ó gbọ́dọ̀ gbà kámú. Tó bá hùwà tí ó dá, a ní kó gbà kámú. Kámú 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 kámú. Ìwọ nìkan ló ń dàlú. Wàá gbà tiẹ̀ kámú. Ó ní choice, ó gbọ́dọ̀ gbà tiẹ̀ kámú. Kámú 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 kámú. Ìdààmú tó bá gbà kádàrá.
Yàmá rèé o, olúlé olúlé, ìyàmọ̀jà ìyàmọ̀ta, àyíbárajà olùkọ́ ara làbí ṣe.
Tani?
Lábọ̀ ta, máa pariwo ta ni.
Bàbá landlord.
Tẹ́nàsì.
Ṣé ò sí?
Ó sí. Kọ́dà ìlérí rẹ̀ sọnù. Kọ́ bá jẹ́ pé o ní etí inú àbí o ní etí ẹ̀yìn, wàá máa gbọ́ orin kí mọ́mí kọ́ bọ̀, kí mọ́mí ṣe ìyá máa déédéé o, olúlé olúlé, ìyá mọ̀já ìyá mọ̀ta, àìbárajà olùkú ara làbí ṣe tó rí. Kọ́ bá jẹ́ pé ọmọ tí mo rí nìyí sórí olùkú tí mo wí ni ewúrẹ́ ẹ̀rà ń sọ ọmọ ìyá àgùntàn, àgùntàn lórí ìyá òun. Sórí bí ó ṣe wà mẹ́ẹ̀ ká má jọ ṣe conjunction, ká má jọ ṣe together pọ̀ pẹ̀pẹ̀ mọ́ra, ṣùgbọ́n ìyàwó rẹ̀ àti kàmù àwọn ní ẹ̀jẹ̀ òun lèmi náà ṣe yá pa ìmọ̀ pọ̀ kí mo ṣe yà fi kọ́ ọ máa jáde nínú ilé wa, jáde lúlé mi.
Mi ò bí Kàmù. Kàsímù lórúkọ wọn tí mo bí jẹ́.
Kàmù.
Kàsímù.
Kàmù ní ọmọ tí Kàmù ní ọmọ nígboro.
Kàsímù. Ẹ wo, mi ò bí Kàmù.
Ẹ kó bá jẹ́ bẹ́ẹ̀.
Kàsímù lórúkọ ọmọ mi.
Gbogbo èèyàn ló mọ̀ ní Kàmù.
Ẹ wo, bàbá landlord, mo ti bẹ̀ yín nípa Kàsímù àti yẹ wàhálà tí mò ń ṣe òkèèrè rárá, pàápàá lórí ìyá ẹ̀. Bàbá landlord, ibẹ̀ mọ̀ kóbìnrin ìyàwó mi jẹ́, ẹ̀yin ló dé níyàwó ńlé. Bàbá landlord, láti kékeré obìnrin báyìí títí dàgbà wọn inú orí wọn ti kú. Bàbá, ẹ gbogbo ohun tó bá ṣe fún ẹgbẹ́ ẹ foríjì mi, ẹ má lé mi kó lè ẹ wò, ẹ má lé mi wàhálà tí mò ń ṣe mi ni mo mọ̀ ọ́, mo bẹ̀ yín ni, ẹ má lé mi kó lè. Tí ẹ bá lé mi kó lè sí bẹ́ẹ̀ kí máa gbé.
Ọ̀rẹ́ àdùnmí lílọ láàlọ́ lílọ ní ọlọ òrìṣà kó bójú di Ṣàngó lílọ lá wàláì ìyá kó jáde lulẹ̀ ògùn rè àní ìyá kó jáde lulẹ̀.
Ìdọ̀bálẹ̀.
Ìdọ̀bálẹ̀.
Ẹ má lé mi bọ́ta, tẹ́ ẹ bá lé mi bọ́ta mo lè fẹ́ kí n gbé.
Sọ́ọ̀mù ẹgbẹ́ ní last week kí mo wá bèèrè, mo sọ fún ọ pé mo ti rọ̀dọ̀ lọ́ọ̀yà kí ọ ti fáìlì àwọn ìwé rẹ̀ jọ bẹ́ẹ̀ jẹ̀kìyà fi lé ọlọ́ọ̀ni. Ọ̀dẹ̀ bọ́ta.
Bàbá, ẹ jẹ́ ẹ má ṣe bẹ́ẹ̀.
Ìbùrẹ̀ ìbùrẹ̀.
Ẹ má.
Torí èbùrẹ̀ ni tí n bá pe àrò inú mi àti ọ̀dọ̀fin tí a bá jọ ṣe meeting pọ̀ ọjọ́ sókè together nǹkan tí meeting ní bá bá àmọ̀ bóyá èbùrẹ́ ni.
Ire ló máa já sí.
Ire ló máa já sí àbí?
Ire ló máa já sí.
Màá wí bẹ́ẹ̀, ire láà já sí àbí? Màá wí bẹ́ẹ̀.
Agbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ ṣé o, mo dúpẹ́. Ara wọn tá a gbà mo sọ wọn kà sí. Tẹ́ ń pè ń kámú.
Ṣé ń bèèrè tì í lára ń bẹ ẹ̀lẹ́ kó àfaradà àbúrò ló tí wọ́n ń wò báyìí. Kí ló bójú jẹ́ sí mẹ́ẹ̀ tí ó ṣe kó o gbádùn rẹ̀, ìbí fúnra rẹ̀ lọ ń dì mọ́ mi. Ó bá yẹ pé ká lọ ẹ̀kan sí ó sì ń bẹ́ ńlẹ̀.
Kàkà mú àbí ọtí ń pè ọ́, èmi ọ̀sẹ̀ ń bẹ̀ ọ́.
Kí mo ṣe ń bò? Mo rò pé ẹ̀dẹ́nu ọ̀nà wa mọ̀mọ́ Ẹ̀ẹ́dẹ́ wa màrí. Ṣé ń gbà ẹ ti yọ tẹ́ ẹ ti ń gbẹ́sẹ̀ lẹ́kọ̀ọ̀kan bí ìgbà àwọn ọmọléèwé bá ń kọ ibà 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 ibà, mo ti mọ̀ pé èké náà lẹ wá ṣe. Èmi ò mọ bí arúgbó tí yín ti ń ṣe sọ ló Mákindé káàkiri. Gbogbo ilé ò dá, ẹ̀yin ò ní dá, ẹ̀yin ìbojú korun ni.
Sọ́ọ̀rì pọ̀ lórí ibú ni ọkọ tó sórí bí àti ọ̀rọ̀ la.
Ọlọ́run ó sèyìn náà ló lórí ibú. Ẹ má jẹ́ wọ́n yín o, ẹ má jẹ́ wọ́n yín o, èmi ò fọ́ sí o.
Ìjì mèrè ṣọ́ọ̀gì gùn o, kó mọ́ bá gùn yẹlẹ́ra o.
Ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ gbogbo eléra. Èyí tẹ́ sẹ́yìn tẹ́ ń gbọ̀n lórí, tẹ́ ń gbọ̀n lọ́rùn, tẹ́ ń gbọ̀n gbogbo ara. Ẹ̀yin lẹ fẹ́ ní kémi ó mọ̀ sọ́ra. Tí ò bá ní sọ pé bóyá pé èèyàn wo pàgbàlagbà ni, èèyàn lè kọlu irú yín sì kẹ́ ẹ dákẹ́ mọ́lú ẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ti wà yìí, bẹ́ẹ̀ ti wà yìí, yóò padà sí yín lóòyẹ̀ ní kó tó di pé ẹ mọ̀ yàgbẹ́ sára. Torí ẹ̀ lè kó bá wa ńlé, a lè mọ̀ ọ̀nùgbẹ́ káàkiri gbogbo ilé.
Ẹrù kábùkù tó fi bọ́mọ ọlọ́mọ ló ń kọ́ pọ̀ àbí.
Ah, well done. Ìyẹn ní pé bẹ́ẹ̀ ti wẹ́jú náà lẹ wẹnu, ẹ sì bẹ́ẹ̀ mi náà ń bẹ̀, ẹ bẹ́ẹ̀ mi náà ń bẹ̀. Ẹ rí ẹ wo bọ́ ti ń ranjú. Tí ò bá sì ṣe pé mo wò ó pàgbàlagbà ní yín ni, kò tí ì pọ̀jù tí ń bá baṣẹ́ ti yín náà.
Sọ́ọ̀rì páwọn tó bí ọ̀fà bẹ́ẹ̀ jóná báyìí.
Ẹ máa lọ́kẹ́ kó kẹ́ kó sì lọ jàre.
Eléri ibú.
Olórí ibú lẹ́yìn náà. Ẹ pẹ̀lẹ́ ti yín. Tí ò bá sì ṣe pé mo sì wo pàgbàlagbà ní yín, kò tí ì pọ̀jù bí n bá ibẹ̀ yín náà. Bí n bá ilé ibẹ̀ yín náà lórí rẹ̀ kò ì pọ̀jù. Àmọ́ bí táwọn ò ní gbogbo ẹ̀ ní ń gbọ̀n yìí. Ẹ rí nǹkan. Èèyàn lè bá rí yìí kéèyàn mọ̀ kó sí wàhálà. Kàyí ṣiṣẹ́ o. Ó jẹ́ pé iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí rẹ̀. Irú ìyá yìí náà sì ó jẹ́ bẹ́ẹ̀ ni pé wọ́n ó gbà sí fún wọn. Fúnra wọn kò gbádùn, ẹ wo bí ti ń lókè tí ń lọlẹ̀. Wọ́n ó kàn yín lára, wọ́n ó kàn yín lára, gbogbo ibi tẹ́ ẹ bá wà, wọ́n ó kàn yín lára. Gbogbo ara ló dára pẹ̀lú òǹkà yìí.
Tájé.
Bàbá Kẹ̀sì.
Kí ló ṣẹlẹ̀?
Àánú ẹ̀ sì ń jẹ mí.
Kí ló ṣe?
Ó ti sẹ bínú, ó sọ lẹ́nu.
Mo sọ bẹ́ẹ̀ fún wa.
Ọmọ tó bá sì sọ bínú tó sọ lẹ́nu, ó ti sàpò yàkọ́.
Mo sọ bẹ́ẹ̀ pé mo sọ bínú.
Ó wẹ́ bí àwọn eléyìí máa fi fóònù lé ẹmú kiri.
Ó tọwọ́ bàtà jàre.
Àánú ẹ jẹ mí.
Ó wà lára ẹ̀.
Màá tẹ́bí ṣe. Màá tẹ́bí ṣe.
Gbọ́wọ́ jẹ́ ìtajà.
Ẹbí èé dání ní gbèsè màá tẹ́bí ṣe. Ìní wíjù bẹ́ẹ̀
Ẹnu ẹ ló wà yẹn. Èmi kì í máa tẹ́ bí ṣe. Mi ti jẹ nìyẹn o. Ẹnu ẹ ṣe mí lòtọ́.
Bí n bá nà ẹ́ tán níbí, ń tún wá nà ẹ́ lórí bẹ́ẹ̀ ni okú mọ bíi ti ń tiẹ́.
Ó dẹ̀ mọ̀ mí o, pé mi náà ò gbádùn. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ó mọ̀ lára ẹ náà.
Ó dáa.
Mo bá gbádùn òní kọlẹ̀.
Ó ní.
Òní kọlẹ̀kẹ̀ sọ́run.
Ọ̀rẹ́ ò yá tààrà.
Ọdẹ ẹ̀dá, mo rí yín conjunction together.
Ṣé ó sì?
Ah, ó sí. Ṣé ẹ rí ọ̀nbọ̀ ọ̀nbọ̀? Bẹ́ẹ̀ àwọn ní ẹ̀ẹ́dẹ́ẹ̀dẹ́. Ọmọ ní Kàmù. Ọdún ti bẹ̀rẹ̀ Kàsímù rẹ wo Kàmù. Ọdún ti gbé mi nìde.
Ẹ dákun, èwo lẹ tún gbé wá lọ́tẹ̀? Ṣé ti bàbá Sùwé ni àbí ti Mọ́ládùn? Èyí ẹ bá gbé wá ni ẹ wí torójoojúmọ́ lẹ máa gbé kámẹ́rà tójú bọlé kiri.
Ó fi ara ẹ balẹ̀. Ṣé ó yẹ kí mo lù á? Èyí ṣe recommended o, recommended ni. Kò jẹ́ kí orí rẹ̀ kí e pé. Sórí ọmọ rẹ̀ Kàmù. Mo tún gbé ọbẹ̀ lé náà kí a lè fi jẹun. Ọmọ yẹn tún débẹ̀, ọdún la pátá sí. Wo ó lè lọ́mọ tí ń mí jà káàkiri o. Èmi àti Tinubu jàgàbá níbi kọ́ nífẹ̀ẹ́ mi dé. Ìkẹ́ nínú fìlà ẹ̀ olófin mi kí mo dé. Bó ṣe rí rẹ ni o, èlè lọ́mọ tí ń láǹjà káàkiri. Àbí àwòlá bá ló ṣẹlẹ̀.
Bàbá mi gbọ́bẹ̀ kaná láàárọ̀ yìí tá a fẹ́ fi jẹun. Ọmọ yín dé débẹ̀, ó dé mú ẹja kíká èyí tó tóbi jù níbẹ̀, òun ló mú. Kò wá mọ̀ pé mò ń ya òun. Òun rèé. Kò mọ̀ pé mo ya òun.
Òun ló yàtọ̀ ní fóònù.
Òun rèé.
Irú bàbá lọmọ, irú ròǹbòrò, ọmọ tèmi ẹ jalè.
Ṣọ́tán. Òun ló mú dé yìí. Ó lè léwu.
Kámú, kàchí, ẹja tí ń bẹ lọ́wọ́ ẹnì, ibo ló ti rí?
Bá a ti parí kéwú tán nílé kéwú, ẹlẹ́yà sì fún wa ní kúkú méjì méjì pé ká lọ lé ká lọ rí jẹ́. Bí mi ò sì ti dẹ́rùn náà, mo rò pé ẹ ṣe ọbẹ̀ bára tí wọ́n wẹ̀gbẹ́ ń bá rí kíní gáàsì bàbá láńlọ́ọ̀dù lẹ́gbẹ̀ẹ́ kan bí mo sì ti sí báyìí. Tọ́kí ní ṣeré nù ọbẹ̀ yìí, ẹran rẹ̀ ẹja rẹ̀ pọ̀ mọ́ rẹ̀ tó ka mọ́ ká kí mọ́ sojú kòkòrò, èmi sì mú ìtòhùn mi bẹ̀.
Ọ̀rọ̀ níní o. Ọ̀rọ̀ níní èmi tí mo wí pọ́mọ mi kì í jalè ṣé lọ́ọ́ mo pa. Kò sí lójú kòkòrò bàbá rẹ̀ ló lòlè. Ó ní tọ́kí ń bẹ̀ kò gbé.
Ó rí pọ̀nmọ́ tó mu ta kò gbé o. Ẹja kíká ló wà àmúlẹ̀ wá ń kàrámọ̀. Ẹ dákan, èèlò lówó ẹja òun.
Ọ̀rọ̀ ẹ̀ lè dùn mí. Èló lẹ́ga kíká ló ń béèrè lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀rọ̀ ìrà lè dùn mí? Sórí ìwà àti ẹ̀ adè papọ̀ bẹ́ẹ̀ ni kí adè má gbà kí adè pù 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 ló bá tán. Tí mọ̀ ẹ́ kíní kẹ́bẹ, ẹ̀ẹ̀kejì kẹ́bẹ, ẹlẹ́ẹ̀kẹta àdí ẹ̀jẹ̀ tán ni kí ti wọ́n bó kódà máa fojú rí gbolẹ̀. Ìyá jáde lílọ ni àní àkójáde lílọ ni àní
Ẹ jẹ́ ká máa lọ. Kí ló dé tẹ̀lé kan sí nǹkan? Irú bàbá lọmọ àwọn ẹlẹ́lẹ́yà olójú mẹ́rin. Àwọn awìtà ìwé ògbójú Tinubu.
Ìyá Kàsímù, Ìyá Kàsímù, àánú ò ṣe mí, ọmọ ẹ̀ ń jalè, o ò bá wí, inú ẹ̀ tún dùn. Ah, Kàsímù, ọ̀nà òjẹ̀gún, olóòjẹ̀gún, ọ̀nà ọ̀fẹ́ wá dùn jìgúnjìgún.
Ẹ dákun báyìí, mi ọkọ ara yín lé o, ọkọ ara yín lé o. Lẹ́yìn tó jẹ́ pé bẹ́ẹ̀ ti wà yí gan, mò ń rò lọ́kùn ara mi pé sẹ́yìn lẹ́bí mi àbẹ́yìn kọ́ lẹ́bí.
Èmi kọ́, èmi kọ́.
Tí ò bá ṣe pé ìyá mi tó ṣàánú yín, mo bá ti pa yín lọ́jọ́ tí wọ́n kí ni tí wọ́n sa yín wẹ́lẹ́wẹ́lẹ́.
Kò parọ́.
Ìyá Kàsímù.
Bẹ́ẹ̀ ni, èmi ní ọpẹ́lọpẹ́ ìyá Kàsímù. Kàsímù ti fẹ́ já ọpẹ́ lóru mọ́.
Ẹ fẹ́ pa mí.
Èmi ní ìjẹ́ pa ọ́. Wá wò ó, ikú kó àkàlà ni.
Ẹ̀wọ̀n lẹ́kùn
Àríjẹ́máṣe ọmọ yóò lè ọ̀lẹ́dàrún. Wọ́n ń pa láàrùn lóyìnbó. O ò bẹ̀rẹ̀ mọ́tùká kó o gbégbá àrùn rẹ kó o gbé lérí. O ò fi irun dúdú ṣiṣẹ́ débi tó fi irun funfun jíjẹ́.
Nígbà wo? Ọmọ tó báyọ̀ náà lẹni mí. Ìyá Kàsímù, ẹ̀wọ̀n ni wà á ti Kàsímù máa kú sí.
Ọjọ́ ẹ náà ló ti níṣẹ́ gidi lọ́wọ́.
Lémi.
Sórí Kàsímù ṣe bẹ̀rẹ̀ ni o. Ṣé ní ilé ló ti gbẹ́ga? Yóò lọ gbẹ́ta kíní dé kẹta. Wọ́n lè fọ́ fi ákọ̀ọ̀bù mú wọ bàbá rẹ̀ bẹ́ẹ̀ mo wí fún ọ.
Tọ́jọ́ bá yẹ ní báyìí òyà yẹ ni. Wọ́mi Kàsímù, Ìyá Kàsímù.
Àṣẹ̀ṣẹ̀ kò sí.
Tọ́ máa ń fọ̀ lẹ́jọ́ yẹ ni òpònú. Wàánú yóò ṣe mí. Ìwọ àtọmọ ẹ̀wọ̀n lẹ́kùn sí.
Èmi wọ́n rẹ̀ yìn ibẹ̀ ti wà.
Níwọ, ìwọ àti yẹ́ ẹ̀ ní soríire. Ìwọ àti yẹ́ ẹ̀ ní soríire.
Wòmí wò, eléyìí ibú àgbàyà ọ̀lẹ́dàrún ó lè.
Èmi.
Ó lè.
Èmi.
Wọ́n àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú ilé yìí ni. Eléyìí ibú. Ó ní wọlé ìtùn. Ó ní wọlé ìtùn.
Ọmọ àtìlẹ̀kùn mọ́ mo ní ẹgbàá mi. Ó tilẹ̀kùn mọ́ mi.
Ìta ló tùn.
Èmi.
Ó wọlé yìí mọ́.
Ayé wa bàjẹ́ po. Ìyá Kàsímù. Ọmọ ń jalè ká padà ká bọ́mọ wí. Oní rárá, àánú ẹ̀ ò ṣe mí, àánú ẹ̀ ò ṣe mí. Wo tó bá dé, wọ́n á kó áńkọ́ọ̀fù, wọ́n á kó síwà tọmọ ẹ lọ́wọ́. Wọ́n á kó síwà tọmọ ẹ lọ́wọ́.
Èmi tí mo mọ ọgbọ̀n ẹṣin lọ báyọ̀ lé, èmi nìyí tó pe rẹ̀ lábúrò mi ló wá gbọ̀n ẹṣin wá bá ń lé. Ṣé yẹ kó mọ gbárù èmi? Mo ti faralẹ̀, mo faralẹ̀, mo faralẹ̀. Ẹ̀yìn kí mo lè ṣe fún èrè ọ̀wọ́ ara rẹ̀ náà o? Ó sì yẹ kí n fìyà jẹ o. Irú kélégbé tá à ń ṣe yìí, wèrè ò lè mọ kélégbé rárá rárá rárá. Bí n bá sì yí ní séètì rẹ̀ sínú kélégbé o, ẹnu kí mo gba gbogbo tọwọ́ rẹ̀ ni. Ó yá.
Bọ̀dá mi àgbà, ẹ ẹlẹ́fẹ́ rí mi.
Ẹ mo fẹ́ rí ọ ni. Èmi àtàwọn ọ̀rẹ́ mi àjọ mọ́ ń ṣe nǹkan kan. Mo wá wò pé èmi rẹ̀ rèé, àjọ wa ní ọ̀lẹ́mọ̀délé wa. Mo wá wò pé kí n yin ní séètì ẹ mọ́ n tá à ń ṣe. Ìmọ̀ bóyá ọ lè ṣe o, sọ ọmọ kélégbé.
Kélégbé. Mọ́táyọ̀. Mo mọ̀ bàjẹ́. Láti ìlú òkèlè mímọ́ àtọ́kọ́ ń gé wá àyín. Ló dífá fún ọ̀rọ̀ tí ì máa sọ dé pé mo lè sòdè mẹ́wàá papọ̀.
Ẹ̀yin, mo wá fẹ́ kémi àti ẹ kájọ mọ́ ṣe kélégbé. Ẹ̀yin lè sọ fáwọn ọ̀rẹ́ mi tó kù pé ẹ àbúrò mi o, òun náà ti darapọ̀ mọ́ wa o. Gbogbo nǹkan bá sì ti ń gbé wá, àbí tèmi náà bá ń gbé wá, àjọmọ́ jẹ́.
Bọ̀dá, ṣe ronú sí kẹ́ tó ṣe rò ó. Torí ń jẹ́ tí n bá gba fìlà yín, mo lè gba gbogbo aṣọ yín o.
Bí mo ti dúró yìí, ó dín dín oṣù ọ̀wọ̀ kan níbẹ̀ lẹ́yìn mi bí mo ti dúró yìí. Kò síbi tí mo ti lè yọ. Bí n bá sí fìlà lórí báyìí, ìgbà ló mọ tẹ̀lé mi jáde ni. Mọ́dọ̀ mi wò. Mọ́dọ̀ mi wò.
Ẹni kémi sá sọ pé mo ti gbà, mo ti gbà.
Ìwọ kan sọ pé ó ti gbọ́, ó ti gbà.
Bọ̀dá, mo ti gbọ́, mo ti gbà. Àmọ́ ńjọ́ tí n bá jẹ fìlà yín, mo lè gbẹ̀rù oorun yín o.
Ọ̀ tí ẹ lè jẹ fìlà mi, ó bá kù ní ẹ̀kọ́ jẹ fìlà mi, èmi yóò yà yọ. Ọ̀dà kélégbé.
Bọ̀táyọ̀.
Wèrè múra mi dání o. Wèrè múra mi dání lóòótọ́ o. Ọ̀dà ó mọ̀ ọ̀rọ̀ ti rí bó ti rí. Ilé àwọn fàájà làmọ̀ lọ báyìí. Ilé àwọn fàájà ọ̀rẹ́ mi, ibẹ̀ làmọ̀ gbà lọ.
Lá máa gba gbogbo nǹkan.
Àsìkò tí wèrè ó mọ̀ káwó rè, ìwòjú á lọ bẹ̀.
Ó yá, ó yá, ó yá.
Ara sákò tí ẹ ń lọ náà níbi ìràkúnmí. Ṣé èmi tá à ń lọ náà nísìnyí kò tí ì sí.
Wọ́n kò gírígírí bò mí, wọ́n kò gírígírí bò mí torí ibi tá à ń lọ èmi mo mọ bẹ̀ ọ́ fọkànbalẹ̀ ni nígbà bá débẹ̀ àmọ́ mọ tá a mọ̀ ṣe.
Bàtà ìṣe Jésù tó lóun ń lọ lòun ń bọ̀.
Lẹ̀ lẹ̀, ó yọ, ó yọ, ẹ̀ ń tá à wí dé o, ẹ̀ ń tá à wí dé o, ó yọ wọ́n sálẹ̀.
Kí ló ń yọ láì ṣòrùn?
Yóò dé bí ń sìn, ẹni awí ló ń bọ̀ yìí. Àwọn òṣèṣe mọ́ jẹ́ ó ti mọ́ wọn lá. Awúlà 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 awúlà, jẹ́ n rí ọ, jẹ́ n rí ọ. Kí ni bẹ́ẹ̀ nu n tó gbé dání o?
Mọ̀lá ní bẹ́ńbẹ́.
Ó tiẹ̀ dáa, tíjọ́ ní ìta gbà ìrẹsì ni èmi èyí sì fẹ́ràn ìrẹsì, àmọ́ bó ti wá dábọ̀ làlọ́ gbé dání jíjẹ gbogbo ẹ̀, irú ọbẹ̀ wo ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Mọ̀lá ní bẹ́ẹ̀.
Àbùlà àbùlà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yìn tó lẹ́ràn lu sá.
Bẹ́ẹ̀ni, ògúnfe àti tọ́kì.
Ó ti tán.
Ọmọ ni ó.
Wo bí, wo bí, wo bí, nígbà wo ti pé tọ́kí àti ògúnfe ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìwọ jẹ ògúnfe kémi ó jẹ tọ́kí.
Ẹ níjẹ gbogbo tọ́kí tán, ẹ fi díẹ̀ lẹ o. Tọ́kí dùn jòkó lọ.
Èyí tí bàjá ò nínú ọwọ́ kan tèmi àti bàjá bá jáde báyìí, ìbá náwó sí náà ní ò náwó sí.
Ìyẹn fàájà, èmi ẹ ṣe fàájà. Ká mú okùn ló kọ mi.
Ọ̀dà ọ̀yà, gbé fún, gbé fún. Ẹ̀yìn wá wo bí o, bọ́ ọ bá dé ṣọ́ọ̀bù ọ̀gá rẹ̀, bọ́ bá wá bí wọ́n gbé ta ló gbóúnjẹ lọ́wọ́ rẹ̀, páwọn tí mò ń gbà lọ́gbà o. Sọ ti gbọ́ ẹ ọ lè mọ́ ọ lọ, ọmọ rẹ bí yan pẹ̀lẹ́ o. Wà á bí jẹ́ àtúntò tún fẹ́ tẹ̀lé ni nígbà tí fi nǹkan gbà oúnjẹ lọ́wọ́ èèyàn.
Ẹ dún ní o, kí lè fi pé ní sọ̀rọ̀ tó fi ń lọ báyìí, kéèyàn kò gba nǹkan lọ́wọ́ èèyàn bẹ́ẹ̀.
N tí ò yí ọ pọ̀ ju tó yí ọ lọ. Àwọn pé ọ̀rí tí mo mú jáde ni jógbójogbò rè ẹrù lọ́wọ́ yìí. Ọ bá a ti wà yìí, bá a ti wà ìgbà mi àwa mú ọgbẹ́ dìé lọ́wọ́ èèyàn, kódà bá a ti ń lọ yìí, àáyálé onímọ̀ Pepsi mẹ́hùn tá a tún lọ bẹ̀ tá a gba Pepsi. Ẹ̀yin jẹ́ àlọ́ jáde yá lọ.
Ṣé wàá lọ yìí nísìnyí kò ní wọ̀kà náà?
Ìwọ náà wù bọ́ọ̀ bá ń ṣe pọ̀ ní làákàyè, ṣé bọ́ọ̀ ti gbóúnjẹ dání kò lè dànù, bọ́ọ̀ ti gbé dání Bọ́ọ̀ ti wà á mọ́yà yìí, bọ́ọ̀ ti wà á mọ́yà kò lè dànù, nígbà tí pé kò lè dànù, ẹ̀yin ó di jíjẹ nu.
Kò lè dànù.
Ẹlẹ́dàá mi o, ìwọ làyànmọ́ mi. Ẹlẹ́dàá mi o, ìwọ làyànmọ́ ọ̀run. Ẹlẹ́dàá mi o, mo sì máa bẹ́ ẹlẹ́dàá mi wíjọ́.
Bàbá.
Ṣé o ṣe o?
Ó dáa tí mo bá yín bìlìkì. Bàbá yìí, ẹ dúró náà. Kí ni mo gbà lọ́wọ́ yín?
Àbí báwo?
Kí ni mo ṣe fún yín, bàbá yìí?
Lọ́nà wo?
Ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé lọ́nà wo? Bàbá, mo ní kí ni mo ṣe fún yín? Kí ni mo rà nù gbà yín? Kí ni mo gbà lọ́wọ́ yín?
Ẹ bí báwo?
Ó ṣe jẹ́ pé níta tí bá ti rán gẹ́ọ̀ yìí kó bá mi róúnjẹ, ọmọ yín kà mọ́, ó máa máa gbóúnjẹ lọ́wọ́ ẹ̀.
Níyẹn Kàsímù.
Níyẹn Kàsímù kọ́.
Mo gbọ́ ni mi ò gbà.
Kì í ṣe kìíní, kì í ṣe lẹ́ẹ̀kejì, kódà kì í ṣe lẹ́ẹ̀kẹta. Bàbá, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ kankan náà?
Ẹ ìwọ náà sọ̀rọ̀.
Lóòótọ́ ni, gbogbo ọ̀gá tó ga mi bá rán mi sẹ́ pé kí lọ bá àwọn oúnjẹ wá, ìmọ̀ ohun tí mo ń gbóúnjẹ lọ́wọ́ mi o.
Gbogbo ohun tóun náà sọ. Ó lè jáwọn ẹgbẹ́ ló ń gbóúnjẹ lọ́wọ́ owó jọmọdé pé ó jọmọdé yìí funfun ni. Ẹlẹ́gbẹ́ lọmọ tó ń wò yìí, ibi wọ́n kọ́ ló bí sọ fóbi rẹ̀ pé kó dẹrù ẹgbẹ́ fún.
Kò yé mi bàbá, ọmọ ẹlẹ́gbẹ́.
Bóun rèé.
Ṣókójú sápò ni? Àbí kò mẹ́ni tó ń gbóúnjẹ lọ́wọ́ ẹ̀? Ẹ́ tí wọ́n náà sọ̀rọ̀ jáde.
Sẹ́rí lóòótọ́ ni pé gbogbo ìgbà tọ́gà mi bá ti rán mi sẹ́ pé kí n lọ bá àwọn oúnjẹ wá, orúkọ mi ni mo ń gbọ́ lẹ́nu bọ̀dá Kàmú o. Wọ́n sì gbóúnjẹ lọ́wọ́ mi, iye mi ò sì ní sọ rárá. Ṣùgbọ́n nígbà tí bá dé ṣọ́ọ̀bù tọ́gà mi bí mi pé kí ní gbóúnjẹ lọ́wọ́ mi, ń rí nǹkan kan sọ o. Àfìgbà tí ọ̀gá mi bá fìyà tó bá fi ba tèmi jẹ́, iye mi ò tó sọ pé bọ̀dá Kàmú ni gbóúnjẹ lọ́wọ́ mi.
Ẹ dúró, ẹ wá dùn pé ká mọ́ òun náà wá sílé báyìí. Òun àtọ́rẹ́ rẹ̀ ṣẹ̀ jẹun tán bí báyìí sí mo dẹ̀ ń kó palẹ̀ mọ́ abọ́ òun kó gbé wọnú ilé lọ́jáde lọ yìí. Abọ́ tó fi jẹun náà rèé o. Abọ́ òun rèé.
Ṣòráyé àti kò fa ifá ti ń ṣe ṣe rí báyìí, ṣe rí bàbá, ṣé ẹgbẹ́ náà lòdì ẹgbẹ́ ló ń gbóúnjẹ lọ́wọ́ ẹ̀?
Ẹ ṣáà má bínú.
Bàbá yìí, ẹ sọ fún Kàmú kó tọwọ́ ọmọ ẹ̀ bá sọ.
Mo ti gbọ́.
Tẹ́ ẹ bá fẹ́ kọ́mọ yín yà wẹ̀. Kódà yẹn kéré, tẹ́ ẹ bá fẹ́ fi ọwọ́ kẹsì ní ọmọ.
Ó ti pọ̀ jù.
Bàbá.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Bàbá kẹ́yìn náà dẹ̀ ṣọ́ ara yín. Ẹ ṣọ́ ara yín gan-an bàbá yìí.
Mo gbà.
Kí ló dé náà?
Ṣé mo pé bẹ́yìn àtọmọ yín bẹ́ẹ̀ ṣe ṣe nílé tí mò ń gbé lọ́jọ́ kìíní àná nìyẹn? Ṣé mo pé gbogbo disgrace tẹ́ ẹ fún mi òun ló jẹ́ n kó kúrò bẹ́ẹ̀, ẹ tún ti bẹ̀rẹ̀.
Tó èmi ò mọ bọ́rọ̀ ṣe jẹ́, àmọ́ bí mo ṣe ń gbọ́ lákọ̀ọ́kọ́ lélẹ́yìí, ṣùgbọ́n síbẹ̀ bẹ́ẹ̀ ni máa bẹ̀ ẹ́ jọ nítorí tọlọ́hun. Ọmọ mi, wò má bínú, ìyá ìwọ náà máa tún bẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́ sí, má bínú.
Ẹ ní láti bẹ̀ mí bàbá, ẹ bẹ̀rẹ̀ ayín kẹ̀dẹ̀ bọ́mọ yín ká mú. Ṣé mo pé mò ń sọ fún bàbá yìí, ẹ ń wájà mi ẹ̀yin àtọmọ yín.
Èmi ò wá.
Ẹ kìlọ̀ fọmọ yín ká mú. Mò ń sọ fún yín bàbá yìí.
Mo ti gbọ́.
Ẹ mọ̀ mi o.
Mo ti gbọ́, máa bá wí, máa bá wí. Ẹ ṣáà máa lọ, ẹ ṣé. Ah! Kasimu! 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 Ó lé mi kó nílé àkọ́kọ́, mo dé bí o tún fẹ́ lé mi kó ń bí. Ah! Ah! Kàkà kó má jẹ sèse, á fi ṣàwàdà ní èmi àti ẹ, ó dìgbà náà.
Nígbà tí èèyàn ìsàbẹ̀rẹ̀ ṣé níbo ni ìyá mi wá gbà lọ látàárọ̀ báyìí? Ìyá Kámú, ìyá àìsàn ńlá àìsàn kiri. Ìyá Kámú, ní owó rẹ̀ ti mọ́ rìn báyìí, èèyàn sì ń wá yín látàárọ̀ bí ẹni tó sọnù.
Dákun, ṣé bàbá ẹ sọnù ni? Àbẹ́mọjọ́ kínní ló fi ń wá mi kí.
Ìyá mi, ẹ fi yóò lẹ, ẹ mú múdàn kan wá ní. Ẹ̀yin ṣé ẹ mọ ibi tí a ti mọ̀ ń ṣe fàájì ń bẹ̀ wọ́n bá pàdé ẹnìkan ló bá ní à èmi o Kámú o, n ó ṣe ọ lóore. Mo ní à èmi ọ̀ ṣe ń lóore, ó dáa o, oore tẹ́ ẹ bá fẹ́ ṣe mí o, ẹ mọ̀ ṣe mí báyìí. Ló bá ní ẹ àfi kémi ó gbé ìyá mi wá. Mo ní ìyá mi ṣe pé àwọn ọlọ́fún yẹn jù, kódà bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ wọ́n bọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá wò pé bí ṣe ò bá pẹ́ ẹnìkan ìpẹ́ṣẹ́ ẹ̀já lọ.
Ẹ gbà mí aráalé o, Kazeem tún ti bẹ̀rẹ̀ o. Ó mọ̀ pé mo ti ṣeré ibú títí tí táwọn fi lé wa ń lé ibi tá à ń gbèrè tá a fi débí. O tún ti gbérí ibú dé tó tún fi lé wa bọ́ tá hàn yín. Bàbá ẹ̀sìn rẹ̀ kò níṣẹ́ lápá débi tí òkò wo lélẹ̀. Èmi mo mọ ibi tí mo rìn dé ká tó rówó lé ta wà yìí.
Ìyá mi, èmi ò mọ ogun kẹmọ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe. Ọ̀rọ̀ owó là ń sọ, ẹni tá a sì ń sọ yìí, ẹ má fọ́ bùjẹ́bùdànù ní. Bí bẹ́ẹ̀ bá débẹ̀ ìyá mi, bí ò bá rí bẹ́ẹ̀, ẹ pa mí, ẹ pa mí. Ṣé ẹ já lọ.
Dákun, ṣé o fẹ́ lọ fi mí ṣègùn owó ni?
Ògùn owó kẹ, bí n bá fi hàn sògùn owó, ṣé báà mi ò sí nílé? Ìṣẹ́jú mélòó wo èlò bá mi yóò wá jẹ́ yìí. Ìyá mi, ẹ mọ̀ fọ́, àní bẹ́ẹ̀ bá ti rí mi, ẹ mọ̀ fọ́.
Kazeem, Kazeem, ṣáwọn ìṣọdún káwókáwó bí òun mú mi lọ yìí.
Kẹ́ ẹ mọ̀ mọ̀ gbàyàn gbọ́ yìí náà ni, ẹ̀yin ẹsẹ̀ ìjà lọ ná. Bá a bá débẹ̀, bí mo bá purọ́, bí mo bá purọ́, ẹ ṣàfojú ara yín rí.
Ẹwẹ́ ó ti fẹnu wèrè jọba.
Ẹ ó dá sẹ́ẹ̀ fowó.
Eléri.
Ẹ̀yin sẹ́ẹ̀ fowó. Ẹ̀yin tí mo mọ̀ pé bẹ́ẹ̀ bá ti gbọ́ owó báyìí, ẹ lélẹ̀ ẹ fi kà yín lẹ̀, ẹ lélẹ̀ ẹ fi gbogbo ohun tí ń bẹ lára yín lẹ̀, ẹ ṣáà jẹ́ á lọ.
Ẹ̀yin abiyamọ, ẹ dákun, bẹ́ẹ̀ bá ti ń tọrọ ọmọ lọ́wọ́ Elédùà, ẹ máa tọrú ọmọ tẹ́ ẹ fẹ́ o, torọ́ àdánwò lélẹ́yìí tó yàdọ̀ mi yìí. Àmọ́ owó náà ṣe kókó, ó ṣe pàtàkì. Bí má sì ti dọ̀hùn, bí èèyàn bá ṣe wèrèwèrè ó ṣe é ni.
Ìràwé igbó kó o má jẹ ìyàwó jẹ́gbó o. Ìràwé ọ̀dàn kó o má jẹ ìyàwó jọ̀dàn o.
Báwo mi?
Ẹlẹ́dàá mi. Kazeem.
Ẹ pẹ̀lẹ́.
Kazeem, kí ló ṣe ń sìn?
Mo dọ̀bálẹ̀ kí yín.
Kazeem, dọ̀bálẹ̀ kí mi.
Ẹ̀yin bẹ́yìn lẹ bí mi.
Onímọ̀dà ṣé ò sí o?
Kó mọ́ bá a sí náà ni. Gẹ́gẹ́ bí orin tí mo bá yín tẹ̀ ń kọ lọ́wọ́ tẹ́ ẹ pé ìràwé igbó kó mọ̀ jẹ́ ìyà òjẹ̀gbó. Borí yín ò ṣe wá ní fìyà jẹ yín náà mo bá wá.
Ẹ̀dá mi ò ní gbàgbọ́.
Ọ̀rọ̀ ìyá mi mo bá wá. Ẹjọ́ ìyá mi mo wá fi sùn. Bá mi, ìyá mi ní àná.
Kasimu, Kasimu, ìyá rẹ lágbóyin wa.
Bá mi, ẹ wo ìyá mi yálè. Ní tí mo ń dùn mí ni pé ẹ gbà mí gbọ́, ẹ gbà mí gbọ́. Ní tí mo fi mọ́ ń rò pé bí ẹ̀yin lẹ bí mi àbẹ́yìn kọ́ lẹ bí mi nù. Ṣé wá rí i tó jẹ́ bábánbárí ibẹ̀? Òun ni wípé ìyá mi tún wá mú mi lọlé àlè. Ó tún ra kóòkì fún mi, ó tún fún mi lówó.
Ó mẹ́mu ni.
Kò yé mi o. Ṣé ẹ wo bá mi, ṣé rí tí mo fi ṣe yìí tí mo ṣe yìí ni pé mo wò pé ẹ ra súyà wá lálẹ́ àná, ẹ sì fún mi lẹ́yọ̀ kan nú ẹ̀.
Kasimu, ìjọ mo ti mọ̀ bí ìwà burúkú burúkú, àmọ́ léyìí tó wá sọ fún mi lénìí, ó ti dọmọ ọkọ. Ẹ ó ti
So báà mi ní tí mo wá fẹ́ kẹ́ ẹ ṣe ni wípé ìrọ̀lẹ́ à ń padà lọ́bẹ̀. Mo sì fẹ́ kẹ́ mọ́ ọ sọ wa, kẹ́ mọ́ ọ yọ́ tẹ̀lé wa, kẹ́ mọ́ ọ yọ́ tẹ̀lé wa lẹ́yìn, kẹ́ ẹ lè gbáyà mi mú báyìí.
Lémi àti ẹ.
Ah, n ò lè parọ́, ṣé bí mo ti tó yìí, ẹ̀yin náà sáà mọ̀ pé mo sọ ọmọ kékeré mọ́, mo ti dàgbà.
Kasimu, òótọ́ ló sọ.
Ah, ooo, ṣé wọn ò mọ̀ parọ́ fún yín ni?
Tó bá ti yá kó wá pè mí. Kasimu.
Èyí bá mi.
Kasimu.
Ah, n ò lè parọ́ fún yín.
Lónìí ni kò ní dọ̀là, tó bá ti yá kàn sí mi.
Tí ò bá ti rí bẹ́ẹ̀ kẹ́ ẹ pa mí.
Ó dàá, mo ti gbọ́.
Ẹ mọ̀ àjọ mọ̀ pé mi mo sọ fún yín o.
Àtẹ̀mí náà.
Ọ. Ẹlẹ́gbọ̀n, ẹlẹ́gbọ̀n, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
Kámú yọ oṣù láìsọ lẹ́nu òbí bẹ́ẹ̀ òsì sí bẹ́ẹ̀ gbọ́dọ̀ kọ́kọ́ sàmì má sàmì má. Kámú. O really impress me, ọmọ yẹn, màá dẹ̀ tọ́bù kínní yẹn, you understand? Màá ẹ̀yà Kámú, báwo ni ṣé wà ókè?
Ṣátọkùn làwọn ni, ṣé gbọ̀rọ̀ mi rò làwọn ń ṣe ni àbí gbẹ́jọ́ mi rò?
No, ẹbí ò kì í ṣe atọ́kùn. For information, I'm a big boy, you understand? Náà mo dẹ̀ ní kí Kámú ọ̀nà kọ́ gbé ẹ lébẹ̀, ọ ti yẹ ẹ̀yà Kámú. Mo ti ń ṣe mistake. Ẹ kọ́kọ́ ìyá Kámú kọ́kọ́ hold this one, kọ́kọ́ hold.
Wọ́n ní ẹ gbowó àbẹ́ ẹ̀dówó mọ̀ ni.
Kí ni kí n fi ṣe o?
Èèyàn ní ẹ gbowó, ẹ̀ ń gbé kí ni kẹ́ ẹ fi ṣe? Ebówó lọ́nà sí yín, ẹ wá dówó mọ̀ mọ́ ni.
Nígbà àwọn ni gbowó, ṣé kí n fi ra ta ni àbí kí n fi ra yọ̀? Àṣà ni táwọn fẹ́ràn mi táwọn tó
Ẹ̀yin ẹ ti ẹ̀sìn kọ́ gbàdá níná, ẹ kọ́ gbàdá níná.
Mo fi ṣe owó mọ́tò, kọ́kọ́ fìyẹn sí ọwọ́ for the start náà ní ká fi establish àwọn nǹkan tó ṣẹlẹ̀, àbí ká mú ìjà mọ́ mi ẹni.
Òun náà lẹ ti ń fẹnu ara yín wíhùn. Òun náà lẹ ti ń fẹnu ara yín wíhùn.
Ṣe máa yá tí tíṣẹ́ bá ti yá.
Ọ̀rọ̀ yín padà yé mi. Nígbà mo ti wò yín láti irun onídèé kẹ́nà ẹsẹ̀, mo ti rí i pé ẹjọ́ wèrè tẹ̀sẹ̀tẹ̀sẹ̀. Ẹ wá gbé kí ló dé lérí kèsì ẹ rí bẹ́ẹ̀ ti rí. Ó mà ṣe kò mà sẹ́jọ́ lọ́wọ́ tiyín. Ìwọ tẹ́mi wá fara tèmi bí. Ó wí fún mi, ó ti wí fún mi láti ilé pé wọ́n fẹ́ lọ fọ̀ sẹ́ẹ̀lì. Ìwà ara pàǹjára, ìrù eléyìí sórí, ìwà gbé sábọ́ọ̀dù sáyà, ìwà akọ fọ̀ sẹ́ẹ̀lì sí. Eléyìí ibú.
Sọ ọyẹ mi ìyá Kámú, wọn kò dáa kí èèyàn jẹ́ illiterate, ó ti yẹ bẹ́ẹ̀ yẹn, is a disease. Mi ò jẹ́ kí o understand àwọn ìlú tí mo sọ. Let me now break it down and break it díẹ̀ díẹ̀. Ó ti yẹ tèmi try láti sọ ní pé gbogbo àwọn ọ̀tọ́lọ́run fún ẹ lọ́fẹ̀ẹ́ yẹn, iwájú yẹn àti ẹ̀yìn yẹn tí bàbá Kasim, bàbá Kámú, you mean bàbá Kámú tó wà ní ilé tí kò lè manage dáadáa, àwa kọ́ bọ́ ṣe manage wọn. I will manage that company to the extent of pé ìwọ kan you praise God for me.
Ẹ̀rọ lọ́hùn bí wọ́n wí bẹ́ẹ̀ ó sì rí bẹ́ẹ̀. Èmi lágàrà, ẹ̀yin ni Bashiru, ẹ wá fẹ́ já mi.
Náà mi tẹ̀ tí ìbẹ̀rẹ̀ sí ru ẹrù sórí bẹ́ẹ̀ tó bá pè bẹ́ẹ̀ náà, there is no problem.
Mo sì gbọ́ nù tán, mo gbọ́ pé o jábọ́ lẹ́yìn yẹn.
Wọ́n jábọ́ lóòótọ́ nígbà tí ọ̀já tọ́ ìsúnwọ̀n kò so dáadáa.
Wrong information yẹn.
Mo sì tún gbọ́ ipò ti chi èrè ọjọ́ kan rí.
Ààyùn ti pẹ́ o, èmi náà gbọ́ nígbà tá a dádúgbò náà, mo gbọ́ tán wọn kan ya wèrè rí.
Ẹ really òótọ́ ni, kì í wá ṣe pé mo ya wèrè bẹ́ẹ̀ yẹn náà, mo lost yẹn, ọjà ló jẹ́ bẹ́ẹ̀, ó ti yẹ bẹ́ẹ̀, mo ti filẹ̀ bí kò mọ̀.
Mo rí i pé ó yẹ kó máa làwọn òògùn ẹ.
Ṣé èmi ló wá ń sọ̀rọ̀ sí ìwà?
Ẹ̀yin náà sọ fún wọn pé ẹ mọ́ ń lo oògùn yín.
O ò wá lò ẹnì ló ń dààmú, ló ń rànú búrẹ̀ ni ẹ ló ń jẹ́ kó máa ṣìwàwò. Bí n bá tiẹ̀ wá wò ó, ò lè gbàjọ́dún 2 lọ lọ́wọ́ kọ́mù. Ṣé o wá rí wọn tẹ́mi fara tèmi bí? Nígbà mo ti bí ọ ni mo ti mọ̀ pọ́mọ àgbákò ni ọ́. Ìdààmú àdúgbò sì ló jẹ́ pẹ̀lú. Bó ti ń dààmú àdúgbò ló ń dààmú ilé, bó ti ń dààmú ilé ló ń dààmú oko. Àṣìgbé ọmọ wọ́ọ̀dù, ọmọ tí kúnjọ síná. Ṣé ọ̀rẹ́ yìí tó ṣe yìí, bàbá ò gbọ́ sí i.
Mo tiẹ̀ ti gbọ́ ló bá tán, àṣẹwà àtọmọ rẹ lẹ́ ń gbéra yín fọkùnrin. Ọ̀rọ̀ yóò lè ilé lápò tí ń tókò dèdì. Ẹ bà mí lé, ẹ bà mí lé.
Kò mà rí bẹ́ẹ̀ rẹ Kàsíìmù bàbá kà torí tó dálẹ̀.
Àá yanjú rẹ̀ bàbá délé.
Ìwọ yanjú ẹ̀, ìwọ yanjú ẹ̀, wọ́n lẹ́yìn fún ọmọ yìí wọ́n bí bá ẹ kẹ́fí ọ nínú ilé ìgẹ̀rí ẹ fẹ́wù ni.
Ṣé ẹ fẹ́ mọ́ kówó lọ ni? Ẹ mọ́ kówó lọ.
Nǹkan tó wí.
Àlówó tẹ́ ẹ gbà.
Ṣèbó fẹ́ gbé mi débẹ̀ ni, èmi náà sì gbé ẹ kọjá bẹ̀. Má gbàgbé pé mo ní tó o bá fi lè wọlé wá, ìgẹ̀rí ẹ fẹ́wù ni fọ́ọ̀gùn eléyìí fún ọmọ.
Ìyá Kàsímù, tẹ́ ẹ mọ́ ń ṣe tí mọ́ ń dùn mí rè o.
Kámú, Kámú, ìyá ẹ̀ ti ń lọ nìyẹn náà. Ó ti ń kó gbogbo kinní lọ nìyẹn náà. Kámú, do something.
Ẹbí ń bá fọwọ́ sí gbá yín ní ojú. Ẹ mọ̀ lé orí yín múlẹ̀ ńlẹ̀ ni mo rò pé ẹ lọ́pọlọ. Ṣé ẹ̀yin sọ fún mi pé ẹ̀yin ọgbà lẹ́yìn ń gbé? Ṣé ẹ̀yin sọ fún mi pé bọ́sì kọta lẹ́yìn ń gbé? Àwa wíta láì wí, ẹ rèé múlẹ̀ ti bàbá yín tó ti kú. A sì wí ìyá mi ń pè yín lábọ̀ rẹ̀. Sẹ́yìn kò jólúwo bẹ́ẹ̀ ti wà yìí? Sẹ́yìn jólúwo bẹ́ẹ̀ ti dúró yìí? Ẹ wò mú, ṣé ìmúra tó yẹ kẹ́ ẹ mú lẹ mú yìí? Ẹ wo bẹ́ẹ̀ ti múra bí olúwo. Àwa wíta láì wí, ẹ rèé gbé kóló lura. Ṣé yẹ kẹ́ mọ́ gbé kóló lura bẹ́ẹ̀ ti wà yìí?
Sori nǹkan tí mi sọ fún ẹ náà pé illiterate is a disease, but bó ṣe ṣẹlẹ̀ yẹn, kolos náà pè better lè amen.
Ẹ ṣé yẹ kẹ́yìn ó gbé kóló jẹ? Kóló dáwà ń tọ́jú owó sílẹ̀ yín lẹ́gbẹ́ jẹ. Ẹ dákun, sọ́rọ̀ nìyí tẹ̀ ń sọ yìí. Ṣé yẹ kẹ́ mọ́ jẹ kóló bẹ́ẹ̀ ti wà yìí? Ṣé yẹ kẹ́ jẹ kóló? Owó níbi táwa ń dájú tá ń dájú owó sí.
Mi ti máa ń ṣe báyìí fún ẹ.
Ẹ̀kọ́ lẹ fún mi lọ́wọ́, owó orí mi lọ́gbọ́n tẹ́tẹ́ fún mi gan, bóyá bánu ọbọ̀ lẹ fún mi ni àti ẹ̀mọ̀ n ò délé tó wọ́n fi sọnù. Ẹ má pè mí mọ́ o, ẹ má pè mí mọ́ o.
Kámú, ẹ̀mí wọ́n náà wọ́n ẹ̀ kámú àwa sọrí ẹ̀ wọ́n sọ ní kámú mo ṣẹ̀ṣẹ̀ lọ àgbo tètè ní o. Ẹ̀ bọ́mọ́ mi ò lè gbọ́dọ̀ pé òun kìíní ẹ̀ lọ bẹ́ẹ̀ òyà wa solution. You need to do something. Ẹ̀ kámú, kámú, ọ̀ kámú.
Ìdààmú àdúgbò. Kámú, kámú, kámú.
Ìdààmú àdúgbò.
Kámú o, kámú o.
Kámú, kámú.
Kámú olè olójú kòkòrò ọ̀kánjúà fìrídìí ọ̀kẹ́rẹ́ alọ́kólóhùn kígbe. Kámú tí ò ṣe bá dà nǹkan pọ̀, ẹ má bá dù, ẹ má bá fà. Kámú o, kámú o, kámú o.
Ìdààmú àdúgbò tó bá ṣe nǹkan tí ó dá, a ní kó gbà kámú. Bó ṣe ṣe máa ń ṣe nìyẹn. Ó jẹ̀bi ó jàre, ó gbọ́dọ̀ gbà.